Dọ́lápọ̀, calm down. Calm down.
Calm down.
Ní sùúrù.
Taiwo, for God's sake.
Ní sùúrù, ní sùúrù. Calm down, calm down.
Kọ́kọ́ tó síbi tó wà yẹn náà. Ilé ayé ẹ ṣe bàjẹ́ báyìí náà, Taiwo, for God's sake. Ṣé mo sọ pé ó nífẹ̀ẹ́ mi ni? Ó nífẹ̀ẹ́ mi ló máa ń cheat on me every time.
No, it's not what you think.
Shut up! Tí ọmọ tí wọ́n fẹ́ cheat on èèyàn, wọ́n ló lé this thing. Ó wọ́n ní sí mi náà.
Oh, Dọ́lápọ̀, calm down.
Wọ́n ní kó má sọ̀rọ̀ bọ́ ọ̀fẹ́ kí n yára ẹni.
Má bínú. Mo kàn fẹ́ kó mọ̀ ni wo ọmọ yẹn ó ní kankan pẹ̀lú ọmọ yẹn òjò nítorí ọlọ́ ọmọ yẹn ò ṣẹ́ o. Èmi ni kò fèsì òjò nítorí tó lọ́hùn. Ẹ calm down.
Dúró, ṣé kò sọ fún ẹ wípé òun ti níyàwó?
Wọ́n sọ fún mi pé òun ti máa rí ẹjọ́.
Sórí ayé tiẹ̀ ti bàjẹ́.
Dọ́lápọ̀, ní sùúrù, ní sùúrù. Ó ní any business pẹ̀lú ọmọ yìí, ò filẹ̀ ṣàròyìn filẹ̀. Mo dáhùn. Yé! Ah, Dọ́lápọ̀, Dọ́lápọ̀, má ṣe bẹ́ẹ̀. Ah, Dọ́lápọ̀, Dọ́lápọ̀, stop that. Dọ́lápọ̀, Dọ́lápọ̀, má ṣe bẹ́ẹ̀ yẹ. Yé! Dọ́lápọ̀, Dọ́lápọ̀, Dọ́lápọ̀.
Táíwò!
Ah, mo dáràn. Dọ́lápọ̀, calm down. Yé! Yé!
Ọmọ kan, I'm out of here. Wọ́n, don't ever come for me. I hate you. I hate you.
Yeah. Dọ́lápọ̀, calm down. Ní sùúrù. Dọ́lápọ̀, Dọ́lápọ̀.
Ẹwà àwọn ìjìrẹ́ wọn bó ṣe ń báyé jẹ́.
Ha! Fọkàn lélẹ̀ mi.
Wọ́n lò bá wọn.
Kí ló tí mi ò tilẹ̀kùn?
Òtítọ́. Ikọ̀ ògbé kan òwú jágo ni wọ́n. Wọn ò láyé bó
Ẹ ìwọ máa bọ̀ ń tiẹ̀, máa bọ̀ ń tiẹ̀, máa bọ̀ ń tiẹ̀, ó ti lọ. Ìwọ má bínú, má bínú, fi gbó story yẹn lẹ̀ fọjọ́ mi. Fi story lẹ̀.
Tí wọ́n jẹ́ mo sásàlẹ̀ fẹ́ mi ẹ̀ ń sìn àǹtí ẹ̀ rẹ́dí láti pa mí sí ìbáyìí.
Má bínú, ó ṣàṣìṣe.
Mo ṣe ṣe o.
Ẹ yá, jókòó, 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 jókòó.
Jókòó kí ni? Ṣé mo sọ fún yín tẹ́lẹ̀ pé jẹ́ ká ṣe lọ́jọ́ mi?
Kí ló ṣẹlẹ̀?
Ẹni tí bí yóò ti lé o, ẹ lè máa dúró. Òun níyàwó yín káwọn bá ẹ̀wò mi ń lọ o.
O fi story lẹ̀ kó jókòó gbàgbọ́ gbọ́ bí jáde.